Ò fẹ́ kẹ́ ẹ dárúkọ mi, àmọ́ ẹ bá mi sọ̀rọ̀ yìí síta kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n là mí lọ́yẹ̀. Orúkọ mi ni Abdullahi. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ìbàdàn ni mo fi ṣe ilé. Àǹtí Ṣeun, ọmọ kékeré ni mí. I'm just 28 years old. Mo ní àfẹ́sọ́nà tí mò ń fẹ́. Gbogbo ẹbí mi ló ti mọ̀ ọ́. Ó máa wá sọ́dọ̀ mi nígbàkigbà tá a bá ń ṣọdún. Christmas ni o, New Year ni o, ọdún Easter ni o, kò sígbà tí kò kì í wá sọ́dọ̀ mi. Kódà gbogbo àwọn family mi pátá ni wọ́n ti dá mọ̀. Gbogbo àwọn family tiẹ̀ náà ti dá èmi náà mọ̀ gẹ́gẹ́ bíi pé èmi ni ọkọ ẹ̀, òun ni ìyàwó mi. Débi kan tí wọ́n pé òun ni mo fẹ́ fẹ́. Àǹtí Ṣeun, à ń béèrè àníyàn lọ. Mo jẹ́ ọkùnrin kan tó jẹ́ wípé tí máa ń gorí obìnrin káàkiri, nǹkan máa ń dàrú fún mi. Ó nígbà tí nǹkan dàrú fóun, òun lọ pray sí, wọ́n sọ pé ẹlẹ́dàá òun ò kì í ṣe ẹlẹ́dàá tó máa ń gun orí obìnrin from one lady to another. Òun dẹ̀ jáwọ́, òun bẹ̀rẹ̀ sí ń fẹ́ obìnrin ọyọ kan. Ó ní, "Àǹtí Ṣeun, èmi àti lady ń fẹ́ra wa, nǹkan lọ déédéé." Ó ní, "Mo ralẹ̀, mo ti kọ́lé, mo ti ṣe POP, ó kú kí n lẹ tiles ẹ̀ ní. Mo rò pé tó máa fi di December, wọn àti ṣe tó náà bá ti school, tó ti parí school ẹ̀, á lè ṣègbéyàwó, á lè jọ fẹ́ra wa sílé." Ó ní àmọ́ gbà tó yá, òun rí pé nǹkan ò lọ déédéé fóun mọ́. Òun fọkọ̀ kejì, òun gbalẹ̀ aládùúrà lọ. Wọ́n jẹ́ kó yé òun wípé ẹni tóun fẹ́, ó ti ń ṣe ìṣekúṣe, òun dẹ̀ ń gun orí ẹ̀ ló yẹ kí nǹkan máa dàrú fóun. Òun pè é, òun bí léèrè, òun bá a sọ̀rọ̀ pé kí ló dé, kí ló ń ṣe? Kò tètè jẹ́wọ́ fóun. Gbà tó yá, ó jẹ́wọ́ fóun. Òun dẹ̀ sọ pé òun dáríjì, àmọ́ kó má ṣe bẹ́ẹ̀ mọ́, kó má jẹ́ kí irú ẹ̀ kó wáyé. Ó ló sọ pé òun ti gbọ́. Àwọn tún béèrè àníyàn lọ, ó jáwọ́ dúró. Gbà tó pẹ́ díẹ̀, nǹkan ó tún bẹ̀rẹ̀ sí ń bàjẹ́. Ó sọ pé bóyá season ni, torí pé ìta gbẹ nísìn. Gbà tó máa rí pa tó ṣe season mọ́ o, nǹkan ti ń dàrú gidi gan ni. Òun dẹ̀ ṣe kí ni, òun tún gbalẹ̀ aládùúrà lọ pé kí ló tún ṣẹlẹ̀, nǹkan ti ń dàrú. Wọ́n ní ìyàwó ẹ̀ tó ń fẹ́, ẹni tó ń bá lájọṣepọ̀ ní ọkùnrin méní méjì tí ń bá lájọṣepọ̀. Ẹlẹ́dàá ò jẹ́ fẹ́rù kan bẹ́ẹ̀ yẹn, ìfẹ́ tàbí akó má bàa lájọṣepọ̀ mọ́. Òun á pè é, kí ló tó fi ṣerú nǹkan báyìí? Ó tún wá jẹ́wọ́ fóun pé ẹ báyìí ló ṣe jẹ́. Ṣé obìnrin kan lọ́wọ́ mi, mi ò fún ẹ ní, àbí kí ló dé? Òun wá wò ó pé ah, òun rò bóyá òun lè continue o, torí pé ìṣẹ̀dá òun, bóun ṣe wà yìí, òun ò gbọdọ̀ gun orí obìnrin méjì mẹ́ta. Ẹni tóun bá jẹ́ ń fẹ́ náà, òun náà gbọdọ̀ máa bá ọkùnrin méjì mẹ́ta ní àjọṣepọ̀. Báwo la ṣe wá fẹ́ ṣe é tí èèyàn mẹ́ta fẹ́ dúró ní méjì méjì? Ìyẹn ni kò yé òun o. Kẹjọ kẹ là òun ní ọ̀yẹ́, kẹ là òun, kẹ gbà òun nímọ̀ràn, torí pé òun rò bóun lè continue mọ́ o. Ẹ bá dẹ̀ rí obìnrin tí ò tí ì bímọ rí, from 22 to 25, tó bá lè fẹ́ òun, tó bá lè relocate sí ibi tóun wà, Ọ̀ṣun State lòun wà o, kò sí wàhálà o. Ẹ jọ̀ọ́, bá mi gbé síta. Ọ̀rọ̀ lẹ́sìn gbọ́ yìí. Ẹ like, ẹ